Ẹ̀yin sẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ gbẹ́nu sí àbá wọn, ta ló mẹ́jọ wá? Ok, ta ló kọ́ gbẹ́nu sí?
Daddy wa ni ó kọ́kọ́ gbẹnu sí.
Ok.
Mummy wa ló mẹ́jọ wá, so èmi náà wà fẹjọ́ lọ pé wọn.
Ok, ọ̀yà, ẹ̀yin ẹ kọ́kọ́ gbẹ́nu sí ńgbà yẹn.
Ẹ ṣé daddy wa, ẹ pẹ́ fún wa sà.
Ẹ mọ̀ gbẹ́nu sí.
A mọ̀ rí yín bá sà.
Àmín, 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 àmín.
Ọmọ yìí ò ní sílé yá sà lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín, àmín.
Ó ṣẹlẹ̀ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ń faradà bọ̀ torí ọmọ, torí ọmọ, torí ọmọ, torí mo máa ń gbọ́ ètò Kọ́kọ́rọ́ Alátẹ yìí.
Tí mo sọ fún yín pé ẹ mọ̀ kọ́kọ́.
Bẹ́ẹ̀ ni Daddy wa. So kò wá sí dùnnú láti gbà yẹn náà, ìfòòró ni, nínà ni, wàhálà ni.
Wọ́n máa ń nà yín?
Bẹ́ẹ̀ ni sà.
Àti wọ́n gbọ́ wọ́n sókè báyìí, wọ́n nà yín.
Ànàbàjẹ́. Mo sá faradà, mo faradà pé méjì tí mo bí tí mo wá yín mọ́ mi fẹ́ kó wọn dà sílẹ̀. So kí n má fọ̀rọ̀ gùn, daddy wa, ó ṣàṣẹlẹ̀ wípé mi kì í gba owó napo, mi sì kì í gbà kan àjọ lèmi máa ń dá, torí owó tí ò ní fi mí lọ́kàn balẹ̀ mi kì í gbà.
Ẹ sóríire.
So àjọ tí mo wá máa ń dá yẹn, ó ní kí n bóun dá àjọ, àǹtí Sákì ni wọ́n ń pe ẹni yẹn. So tí n bá ti bá dá báyìí, tí n bá ti gbowó fún tán, kò ní san mọ́, gbèsè yẹn wà ńlẹ̀. So débi wípé mi tún fọ́, mi tún lóko rẹ̀ nígbà tójú ìwé yẹn ti bàjẹ́, táǹtí yẹn sọ pé àwọn ò ní yá lówó mọ́. Mo tún lo Dọlápọ̀ fi ṣe àtúngbowó tán kọ̀ náà ni kò tún san mọ́. Tí mò ń sọ pé àǹtí yìí ń sí mi lówó, àǹtí yìí ń sí mi lówó, kò dá mi lóhùn. So ó wá ṣẹlẹ̀ pé inú ilé tá à ń gbé, bàbá yẹn sọ pé wàrà ò táwọn lọ́rùn, wọ́n ṣàfẹ́ lé jáde.
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ dúró bá náà ni o.
Yes,
Mò ń bọ̀, ẹ mọ́ gbàgbé ibi tẹ́ ẹ bá dé.
Yes, sir.
Irú ilé tẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, sir.
Bàbá yẹn sọ pé wàá rẹ̀ ọ̀tá wọn lọ́rùn. Wọ́n ṣàfẹ́ lé jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ẹ má gbàgbé láàyè o.
Yes sir, yes sir.
Ẹ mo lówó lápò, tẹ́ ẹ bá lè sọ ibi tẹ́ ẹ bá dé gangan.
Yes sir.
Ó yá, bá ń gba káàdì, bá ń gba káàdì, bá ń gba káàdì. Ah, mo rí 1,000. Tẹ́ ẹ bá lè sọ ibi tẹ́ ẹ bá dé gangan, màá fún yín 1,000.
Níbi tí bàbá ti fẹ́ lé lé tán ní wàrí
Tí wọ́n fẹ́ lé yín kúrò lé, ó yá, ẹgbà, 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 ẹgbà.
Ẹ ṣé daddy wa, ẹ ṣé pẹ́ fún wa sà.
Ẹni kódà wọ́n fẹ́ lé wa kúrò lé.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé sẹ́ pẹ́ fún wa sà.
Àmín, àmín, àmín.
So bàbá yẹn sáfẹ́ lé wa kúrò nílé, kò rí owó ilé tó máa san, débi pé embarrassment ti fẹ́ dé tí bàbá yẹn láwọn máa yọ páànù mọ́ wa lórí. So woman kan dẹ̀ pè mí sí àjọ nínú ilé yẹn pé ṣé màá dá, àwọn ò fún mi nọ́mbà tòsí, táwọn máa fún mi nọ́mbà tòsí. Mo wá sọ wípé mi ì lè dá, pé àjọ pọ̀ lọ́rùn mi, pé mi kì í wo ìkó àjọ dájọ́. Mo ní ẹ jẹ́ kí n sọ fún daddy wa bóyá wọ́n máa dá. Wọ́n sá láwọn máa dá. Mo sá nìkan dá àjọ yẹn pé wọ́n tètè fún wa ní nọ́mbà tòsí. So kó tó di pé àjọ yẹn kàn wá, embarrassment yẹn ti pọ̀ gan.
Ó ti pọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Mo sá lọ sọ́dọ̀ àǹtí Sákì tí mo ti ń dájọ́, mo ní kánjọ́ kan ya mi 60,000. Mo sá kó lé wọn lọ́wọ́ wípé ẹ gbà, ẹ lọ́ọ́ fi sanwó ná, tẹ́ni yẹn bá ti kó owó àjọ fún mi, so màá lè kó fún alájọ padà. So àṣàṣe bá yẹn, wọ́n sá kó owó àjọ yẹn fún mi lóòótọ́ ní time tí wọ́n ní àwọn máa kó fún mi. Mo sá gbà, mo sá fi lọ sanwó àǹsákì, mo sọ fáwọn náà. So bí wọ́n ṣe gbàjọ yẹn tán báyìí, wọ́n sanwó mọ́, débi pé ẹni yẹn wá embarrass mi níbi tí mo ti ń ṣiṣẹ́, débi pé ó gbá mi létí, tèmi náà gbá ti tèmi padà. Wọ́n ṣàpè nọ́mbà wọn nígbà ọwọ́ mi dùn ẹni yẹn, ẹni yẹn mú kà mí, ó mú sẹ́nu tó ń rìn ká mi yànmùyànmù.
Ta ló ń tọ̀hún?
Ẹni tí mo bá wọn gbàjọ lọ́wọ́.
Lọ́kọ rẹ̀?
Ìyá jẹ̀mí mà ní.
Wọ́n wá sọ̀ka yín di kárọ̀tì tí ń rún.
Nígbà ọwọ́ mi dúró sájẹ̀ka mi, so wọ́n sá pé daddy.
Ìyá Jẹ̀límà àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ìyá Jẹ̀límà ṣe ní jẹ̀ka, ìyá Jẹ̀límà jẹ̀ka tí wọ́n jẹ̀ka. Ok, mo gbọ́ yín.
So wọ́n sọ pé daddy wa, kódà paracetamol ₦1 kò rà fún mi lórí ìka yẹn.
Òun náà sì ni o,
Òun náà sì ló dálẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Mo ṣá lọ gba abẹ́rẹ́ sí ìka yẹn títí títí, torí wàhálà tó ṣẹlẹ̀ yẹn, ó ṣàṣàn owó òyìn. So asáǹbà lọ bẹ́ẹ̀ nínà, bí mi bá ti sílé tí mo lò òde olóbìn ilé agbóbìn wálé.
Ó di point mẹ́ta, ó di point mẹ́ta. Point àkọ́kọ́, wife beater.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ìtumọ̀ ẹ̀ ni pé máa ń ná ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Beater. Point ẹ̀kejì, ìmọ̀ ìbòyún, aláya àsán.
Bẹ́ẹ̀ ni sà.
Aláya àsán, aláya àsán, Yorùbá ní sọyún. Point ẹ̀kẹta, àgbèrè fọ́ orí wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Alágbèrè.
Bẹ́ẹ̀ ni, ó ti pọ̀ jù.
Daddy wa ti rẹ́rìn yó. Daddy wa, àpẹẹrẹ awo àmọ́ wo àwọn àpèjúwe yín nù o.
So
Ó pọ̀ ní, ó pọ̀.
Ọ̀pọ̀.
Mi sì kí ń wo.
Ṣé mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni?
Ah, mo bá bọ̀ daddy wa.
Ó tún kù.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ma.
Mi sì kí ń wo iyùn asáǹbá láìfi wálé, mo sáà forí run mọ́.
Wípé mi ìfẹ́ kó àwọn ọmọ mi kalẹ̀, mò ń rún mọ́ sẹ́ríǹgbò wá dójú rẹ̀ ni wọ́n gbọ́kadà wọn lọ. Ojú oorun ni mo wà tí wọ́n ti ní wọ́n gbọ́kadà lọ, bá gbèrè náà wọ́n ṣe tí wọ́n fi gbọ́kadà lọ ní mi mọ̀.
Àmọ́.
So tó rọrùn dúdú ni wọ́n láwọn páàkì bí kan àwọn ń wé polo, èmi ò sì sí ń bẹ̀, kò sójú mi. Mo sì ti sùn, ẹ sì pè mí lójú oorun pé wọ́n gbọ́kadà lọ, wáyé lójú mi dá tí lè mọ́ mi lè padà sùn mọ́, pé torí tí ẹ fi ń rí owó náà nìyẹn, pé ó ṣe é lo èlò kan ẹ sáà ń fi kalẹ̀ fún wa ní ilé. So mo sì ṣe wọn tí mo lè ṣe, mo bá yí pìtì, mo ń ṣáájò, mo ṣe gbogbo rẹ̀. So ó wá dìgbà tẹ́ fẹ́ gbọ̀kadà mi, ẹ wá tún ní kí n wá so ń dúró. Wọ́n tiẹ̀ ní ṣé mo ní photostat nǹkan kan, mo ní mi ní.
Photostat kí ni?
Bíi tí ẹ mọ ẹyin tí ó fi máa ń gba, tí ó fi máa ń ṣe onídùúró yẹn.
Onídúró mi ò ṣe o.
Mo ní mi ní, wọ́n bá ní ọ̀lọ́ ṣe ni. Mo ní à mi lè ṣe onídùúró, wọ́n ní kí n má ṣe onídùúró, pé eyín tẹ́ ẹ̀ dẹ̀ yá tẹ́ ẹ̀ san ìtún lè ṣe onídùúró mi, ilẹ̀ mò ń gbá káàkiri, kò síṣẹ́ tí mi lè ṣe aláàjì, mi lè dọ́kọ ní mi sì lè jalè, ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ tí màá ṣe tí màá fi tọ́jú àwọn ọmọ mi, kò sí tí mi lè ṣe. Mo ní mi lè ṣe onídùúró. Ibi tí wàhálà ti dénú látọdún tó lọ, ó lè sóńdùró ló mú wàhálà wà. Dádì mi ń gbádùn, tó bá dé báyìí ọ̀rọ̀ sísọ sí ni pẹ̀lẹ́pẹ̀ burúkú. Tẹ́ ẹ bá fẹ́ ṣèwádìí, ẹ lọ sínú ilé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ ẹ lọ ṣèwádìí rẹ̀.
Níbo níbẹ̀?
Ní ẹ̀yìn òkè agbára ni, ní GM níbi ilé tá à ń gbé. Tẹ́ ẹ bá ṣèwádìí àwọn èèyàn, kódà wọ́n sọ wípé ó kó àmúmọ́ra láwọn èèyàn níbi ibẹ̀ tí wọ́n ti mọ̀ ọ́n pé oníwàhálà èèyàn ní èpè sísẹ́ láì. Àwọn ọmọ gan ò ní sinmi nínú ilé, tó jẹ́ pé tó bá dé báyìí, èyí tí ó lọ sá tọ́lẹ́ẹ̀tì, èyí tí ó lọ sá sílé ìwẹ̀, tí wọ́n lọ sá kabẹ̀, tó bá ti dé, tó bá dẹ̀ ti dé báyìí, èmi náà bòde ni mìtẹ́rù ti dúró sí inú ilé. Ìfòòró yẹn sá pọ̀ wípé bíi kí n sáà lè lọ, kí n sáà lè lọ. Nígbà wàá dé ojú rẹ̀ ìjọ kan, àtìgbà tó ti ní asóńdò tá àti sóńdò yẹn ni ò ti wá sunlé mọ́, kò sì jẹ́ inú ilé. Èmi ò sì ṣe fi ṣèbínú pé ṣe bí kí n ti sùn, kí n ti jí, kí n ti bá ọrọ̀ ajé mi lọ ni pé gbà tí mi kì í sọ̀lẹ̀. So àwa sùn jọ́ kan, èmi àtàwọn ọmọ mi akóra wa sórí bẹ́ẹ̀dì. Bó ṣe dé báyìí tó lóun fẹ́ wá sunlé níjọ́ náà, ẹsẹ̀ ti pa, gbogbo ẹ ti pa.
Ọwọ́ ti pa, ẹsẹ̀ ti pa.
Bẹ́ẹ̀ni, bó ṣe fi àbárà lé mi lórí bẹ́ẹ̀dì lóru nù.
Fọ́ì!
Tí n bá parọ́ ọmọ kẹlẹ́dàá rè ó ṣèdájọ́ aláàjì. Bí mo ṣe sáré fòdìde nìyẹn. Èmi àtàwọn ọmọ mi asákà sórí àga, òun ló sun orí bẹ́ẹ̀dì ní nìkan ló sun orí bẹ́ẹ̀dì ìjọ náà, ó tún sùn, kò tún lè sùn, ló bá tún jí ní òru láago 1. Gbogbo ẹni tó bá fẹ́ sọmọ òun dọ̀tá òun yóò kú ni, yóò ṣègbà ni, yóò ṣàwo ni, àtẹni tó wà nílé táwọn jọ ń gbénu ilé, bí ó ṣe rí bí ó ṣe rí nì tí ń sẹ́pẹ̀ yìí burúkú burúkú tí mi lè sùn. Mo sá lọ sẹ́kùlé láago 1 òru, mo sá lọ jókòó, bẹ́ẹ̀ lẹ̀fọ́n ń jẹ mí ní gbogbo ẹsẹ̀ mi. Ìgbà tó tó dáa lé mo tó rí inú ilé wọ̀, àwọn ọmọ mi ọ̀sán mọ̀ pè mí, mèmí ẹ mọ̀ ronú o, mèmí ẹ sáà fi wọ́n lẹ̀ o, sáwọn ò ríbi táwọn lè sá lọ ni. Ó tọ́jọ́ kan, ọmọ yìí kọ, ó ló kọ ìwé kan, mi ì dẹ̀ mọ̀ sí ìwé yẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn, wípé bàbá òun ń lò bí ẹrú, ó ń tírìtì òun bí ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọdún mélòó lọ́kọ̀wé ń?
Ọmọ bíi 13 years.
15 years.
Ọmọ mi ò tí ì pé 15.
Ẹjọ 2010 sí tó táìmù yìí kí ni?
Ọmọ mi ò tí ì pé 15. So ọmọ yẹn sàkọ ìwé yẹn, ó wà ń ta gan. Ọmọ yẹn sàkọ ìwé yẹn ni bàbá rẹ̀ bá jí pé ìyá rẹ̀ ni ọ̀kàwé, ìwé tó kọ yìí kó wá mọ̀ kà fún òun.
Sọ wà lọ́ọ̀ rẹ, ṣé wèé wà?
Mi mú lọ́wọ́, inú báàgì lọ́wọ́ àtọ́.
O sì á mú un lọ.
Ìmọ̀ pálẹ̀ àwọ̀.
Wípé ìwé tó kọ yẹn kó wá mọ̀ kà. Mo bá tún lọ báyìí, ó lé pé mi mọ̀ ń pàwé táwọn ọmọ yìí kọ ẹ̀wà ohun tí wọ́n kó mi sí yìí, pé bọ́ọ̀bà tiẹ̀ sì kọ̀wé ó jẹ́ kọ́ lọ́run yọ wá lórí gbogbo eléyìí, pé wàhálà yìí ti sú èmi gan. Alájí, lóòótọ́ mi kì í ṣèyàn sísanra, ṣùgbọ́n wàhálà rẹ̀ ló mú mi fún sọ̀rọ̀ tí mo gbẹ tó tó báyìí. So ọmọ yẹn sákọ̀wé, ló bá lóun ó fẹ́ na ọmọ yẹn pa nǹkan kan igbá kàwọ́ kan. Ọmọ yẹn bá ní mèmí àbí kí n lọ sọ́dọ̀ aláàjì ni, kí n lọ fi ẹjọ́ sùn. Mo ní mọ́ tí ì lọ, mo ní sẹ́yìn nìkan lẹ́ẹ̀dá lọ, bí bá tiẹ̀ ṣe jẹ́ á rí ibi kó ẹrù wa. Mo lẹ́mìí gan ti ń wálé, mo ló dàbí pé ọ̀rọ̀ mi ti sú. Mo ní ṣùgbọ́n kó yọ̀ǹda yín torí mi lè fi yín lẹ̀, torí ìjà tá a kọ́kọ́ jà tí mo tó kẹ́rù mi bóde náà tí mo lọ sọ́dọ̀ ọmọ mi pápápá, ó ti gbóbìn wálé, èmi sì ní mo dá wà ní.
Sátún mú nǹkan.
Ó mú nǹkan.
Àwọn kápẹ́.
Ó mú nǹkan, ó mú, ó pọ̀ jù, àmújù pọ̀. Ìgbà míì gan yóò bì kalẹ̀ inú ilé ni.
Fọ́ alámupara, àbí kí n sọ ó mu kú mu alámupara. Káwọn pé ẹ̀yẹ ẹ̀yẹ tẹ́ ń gbọ́ ṣé àmọ̀ pọ̀ ọ̀mù tí yàtọ̀ sí alámupara o, ọ̀mù tí yàtọ̀ sí alámupara, sọ́mù tí ni àbálámupara.
Ó mú àmupara. Torí yóò bì, yóò máa ń bì inú ilé ńgbà mí, kó ṣe pàwọ́ aláàkó èmi.
Nígbà tí bá a débẹ̀ wọn alámupara ni.
Bá parọ́ mọ́ kí sẹ̀dá rẹ̀ ó dà fún mi.
Ìkẹ́ ọkàn tí kì í mu ni gbó àti sìgá.
Ah, èmi ò tẹ̀lé débi ìyún dàdí o, torí tó bá rí àti sí wa nulẹ̀ ó dà.
Ọtí náà mọ́ sí rẹ̀ kò gba bí ó rọrùn lára wọn.
So àwọn mọ́sá nìkan Ọlọ́run ó yọ wá lórí, torí ńgbà tá a kọ́kọ́ jàjà tó lọ tó kẹ́rù mi bóde tá a wà nílé ọ̀dọ̀ àwọn ọmọ mi, ó ti gbé obìnrin mi wà nílé. Mọ́sá wọnà àwọn ọmọ mu ní oúnjẹ tó ẹ bá fọwọ́ ara yín sè ní ẹ̀jẹ̀ tí ìyàwó tí bàbá yín gbé wá nílé bá sí ẹ má jẹ o, èyí ẹ̀gbọ́n ọ̀sà jẹ, èyí àbúrò ló jẹ́. So bó ṣe jẹ́ báyìí, daddy, Ọlọ́run ni ò ní máa fojú sunkún ọmọ yẹn. Mo gba kinní kan nínú àdúrà lórí rẹ̀, pàtó lọ gba abẹ́rẹ́ fún un, tọmọ yẹn ò gbádùn ara rẹ̀. So ìdí tẹ́mi sì fi ní mi lè kó ọmọ mi sílẹ̀ nìyẹn. So wọ́n wá di ní àná, torí àbúrò daddy rẹ̀ wọ́n pè, wọ́n bá sọ̀rọ̀, wọ́n ní kémi náà wá ní ìjọ Sunday. Ó sáwádìí lánàá, èmi ti bá ibi oko àbárù ti tèmi lọ, ìmọ̀ ń pa rẹ̀. Àwọn ọmọ ti jẹ rice, lọ bá gbé spaghetti kan wá láti ìta tí wọ́n ti sè, ó ní káwọn ọmọ jẹ, àwọn ọmọ làwọn ò jẹ. So bí wọ́n ti ti school dé gan, wọn sọ anything fún mi, wọ́n láwọn ò jẹ. So èmi bá sáde, mo bá ní kí n fọ uniform wọn o, pé kí n wá dáná.
Ìyàwó ẹ̀ náà wà nulẹ̀ o?
Kò sínú ilé báyìí. Nígbà mo fẹ́ wọlé padà, ó ti ní ọmọ lọ.
Ó ti ní ọmọ lọ.
Ó ti ní ọmọ lọ, but ó ń kó wọn ká.
Ah, má wọlé. Àsọmú nìyẹn.
Bẹ́ẹ̀.
Àìsùnlé rẹ̀.
Ṣùgbọ́n bí ṣe ń kó wọn ká, daddy, níbi tó ń threaten mi dé, ó ń pe àwọn gẹ̀ yẹn lẹ́yìn window lẹ́gẹ̀ yẹn wà ní mọ́ pàyà dá mi, mò ń gbọ́ kọ́ mọ́ para rẹ̀, tó bá sì lè kú kó kú. Bó ṣe sọ fún ẹni yẹn nu tí etí mi gbọ́, daddy, àwọn ọmọ mi gan gbọ́ statement tó sọ yẹn. Mo sádàlẹ̀, mo ní ẹ ń bá ro kúrò mi òní ọ̀ṣáájú mi máa lọ. Mo ní ètò rẹ̀ mi èsè tán kú. So nígbà sáyà.
Èmi ò ṣe tán ikú, ọmọ mi ò ṣe tán ikú.
Nígbà Ẹni bá ro kúrò mi o
yóò máa nìṣó lọ́rùn. Ok.
So nígbà tó sáyà, pèmí bá ń fọṣọ ní ẹ̀kúlé pé kí n sáré fọṣọ tó wá dáná oúnjẹ fún àwọn ọmọ mi o, ló bá pe Ayọ̀mídé, ló bá ní kó gba egg roll tóun mú bọ̀. Ọmọ bá lóun ọ̀jẹ́. Inú ilé lọmọ kúkú, ọmọ lóun ọ̀jẹ́. Ọba ní dandan ọ gbọ́dọ̀ jẹ ní, kí ni reason tó fi lè jẹ́? Òun lòun bí ọ tóun bá fẹ́ pọ́ kóun pọ́. Bó ṣe sọ nìyẹn. Mo lọ́lọ́run tiẹ̀ níjẹ́ ìṣẹ̀dá tèmi kan, torí mi ò ní fojú sunkún ọmọ. Mò ń sọ sínú ni níbi mo ti ń fọṣọ. So ọ gbọ́dọ̀ jẹ ni. Ọmọ bá ní òun ọ̀jẹ́ ni, kò wo òun jẹ, ó ní dandan dandan ọ gbọ́dọ̀ jẹ ni. Lọmọ yẹn bá ń sunkún, lọ́ba yọ ẹgbà tí ọmọ tó bá sì nà ọmọ báyìí bí ẹni máa kú ni. Ọmọ bá ń sunkún, ọba yọ ẹgbà tí ọmọ. Mo bá sáré lọ ọ̀dọ̀ bàbá landlord àti ìyá landlord pé dákun, ó na ọmọ yìí, ẹ bá mi yọjú sí pé mi gbọ́dọ̀ sọ̀rọ̀, kì í fẹ́ gbóhùn ẹnu mi ni. Bàbá bá ní kí yọ̀ ọ lọ, ìyá sá yọjú sí, ìyá bá ní kó ní sùúrù, kọ́mọ̀ nà ọmọ yẹn mọ́. Bó ṣe ń rojọ́ fún wọn báyìí ní fún mi lépè làlàlàlà, bó ṣe ń fún mi lépè ní fún ìyá mi lépè, ìyóò sí ọmọ àdánù, ìyóò fòtò bímọ ìyá. Gbogbo tí wọ́n bó tí mọ́mì Mọ́túndé bóun sọ, wọ́n sọ sápò ara wọn ni, sọ́pọ̀ ara wọn ni. Òun ó ṣe ìfẹ́ inú òun tó jẹ́ pé ó ti lọ, ó ti mọ̀ ní ọ lọ báyìí gan, ìyàwó 10 wọlé papọ̀ ni. Mo lémi gan ti mọ̀ wípé mo ti sú ọ, mo lémi gan ti mọ̀ pé máa lọ ni.
Mélòó ló wọlé papọ̀?
Ó ní 10 wọlé papọ̀ ni. Mo lémi gan ti mọ̀ wípé máa lọ. So bí ìyá yẹn ṣe wá lọ tán ọba.
Another point, ó ń fẹ́kúfẹ̀ẹ́ five, onífẹ̀kúfẹ̀ẹ́, onífẹ̀ẹ́kúfẹ̀ẹ́, ìyàwó 10 lẹ́ẹ̀kan náà tí ẹ ó bọ̀ ni.
Bí ìyá yẹn ṣe wá lọ tán, ló bá tún mú ọmọ, ló bá tún nà. Bí mo ṣe wá wá sí ibí báyìí nìyẹn. Bí daddy wa yìí ṣe wá ní kí ẹnìkan tẹ̀lé mi pé ṣé wọ́n mú ID card wọn dání, bí wọ́n ṣe tẹ̀lé mi pé kán lọ mú ọmọ yẹn wá. Ǹgbà tá a fi dé padà, wọ́n ní wọ́n ti lọ sí ibi báyìí kan pé wọ́n sí around ilẹ̀ nìyẹn fi wá ní.
Sáwọn ọmọ lọ́wọ́ bí báyìí dé àbí?
Daddy wa yìí.
Ok, lánàá. Ṣé Daddy yín bọ̀ǹkù bí òkú ọ̀pọ̀lọ́ yìí ìsàfẹ́ ìwọ lọ́lọ́ bí báyìí dé lánàá?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So wọ́n sá ní pé ká wá ní òní, owó mi sì wà nulẹ̀. Mo sọ fún ẹni tí ó tẹ̀lé wa yẹn náà, báàgì mi, gbogbo everything ó wà nulẹ̀. Daddy yẹn wá ní ṣé wọ́n jẹ́ kí n wọlé sùn kò fi dijọ́ kejì. Ó ní láyé, ó ní ó tiẹ̀ ti yá kíákíá báyìí náà ni pé ká mọ̀ gba ọ̀dọ̀ mọ́ èmi lọ. Mo bá ní àmọ̀ gbàbẹ̀ lọ. Mo ní ṣùgbọ́n owó mi wà nulẹ̀, kán jẹ́ kí n gbé báàgì. Ó ní tí n bá ti ní sọ̀rọ̀ tí màá fọ, mo ní màá fọwọ́ síbi tí ọwọ́ gbé. Mo sá tẹ̀lé dénú ilé, bó ṣe tilẹ̀kùn nù, kò jẹ́ ká wọlé mú anything. So báàgì ọmọ gan wà nulẹ̀, àwọn ọmọ lọ school lónìí, wọ́n dẹ̀ fẹ́ ṣe test ní ọ̀la. Kò jẹ́
Ẹ̀yin méjèèjì ẹ ti fi ti kó bàtà àwọn ọmọ.
Kò já wọlé. So aṣáàlọ́dọ̀ mọ́ èmi lọ sùn. Nígbà tó máa di ní òní yìí tá a wá sí ibí báyìí, mummy tí mo bá wọn bá ní à pé á gba fọ́ọ̀mù ní, kò sówó kankan lọ́wọ́ mi. Mo ló ti tilẹ̀kùn mọ́ owó mi tó wà nínú ilé. Mo ní àwọn ọmọdé lọ school lọ́la, pé mi tí ẹ̀ rí ibi wọ ilé. Wọn bá ní kò sí tí àwọn fẹ́ ṣe sí, bá a ṣàṣe lọ padà nìyẹn. Ìgbà tá a fi wá máa wá ilé, ó ti kó àwọn ẹrù mi kan bọ́ta, àwọn kan wà nínú ilé.
Tó kó sí inú ilé pẹ̀lú báàgì ọmọ tí yóò lọ sí school. Bá a ṣe sílẹ̀kùn nìyẹn, a sì wọlé, mo sì kó ọwọ́ ẹrù mi gálá, mo dẹ̀ kó kúrò nínú ilé ló fi wá padà wá sí ibi báyìí.
Òun náà tún wá padà wá gbé.
Bẹ́ẹ̀ ni sà.
Mo bá sábà dúpẹ́ tí àdúrà rẹ gbà sí báwọn ọmọ rẹ sì wà.
Wọ́n sì wà, wọ́n wà ń tà sà.
Kò sí problem kankan.
Bẹ́ẹ̀ ni sà.
Ọba tí ń gbẹ́kún alá.
Ládùúrà mo ti dé. Jésù tó ń gbẹ́kún aládùúrà mo ti dé. Ọ̀rọ̀ mi o,
Ìjà mi jà má jẹ́ dàgbà
ní àdúrà o. Ṣé Daddy wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Nílé tán.
Yes, kí lorúkọ yín sà?
Ẹ káalẹ́ sà.
Ah, Wọ́n lọ, mo béèrè orúkọ yín, ẹ sì kí mi ká lọ.
Afeez lórúkọ tèmi. Mo gbọ́dọ̀ kọ́ kí n yàrá yìí.
Ẹgbẹ́ ẹnu sí kí yẹn dáadáa.
Ẹ káalẹ́ sà.
Ẹ bọ́dà Afeez, kí lorúkọ yín àǹtí?
Jelilat.
Ẹgbẹ́nu sí i.
Jelilat.
Àǹtí Jẹ̀lílá.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo vibe tẹ fún mi nígbà tẹ́ ẹ̀ ń rojọ́ ń bolẹ̀ jù sí. Ẹ mọ̀ ti dọ́ọ̀lù, kí ló ṣẹlẹ̀?
Ohùn mi ti há, gbogbo ọ̀rọ̀ tó pa ń bibẹ̀ yẹn tí mò ń sọ̀rọ̀ ló mú ohùn mi há.
Irọ́ tí wọ́n ọ̀há ohun tí.
Ó ń parọ́ gan, daddy, ó ń pa irọ́ gan.
Kí lẹ kó kọ yín sà?
Afeez lórúkọ mi.
Irọ́ Mr Afeez ọ̀há ohun àti Jẹ̀lílá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ gbọ́dọ̀ ha. Iṣẹ́ kí náà ṣe sà? Mà.
Sẹ́mi, mo bá yàn gbálẹ̀.
Ẹ bá yẹn gbálẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ bá yẹn fọṣọ?
N ta sẹ́mi.
N tẹ́ ẹ̀ ṣe nù?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kọ́ṣẹ́ kankan ni?
Ẹ iṣẹ́ àgbálẹ̀ náà mò ń ṣe bíbẹ̀.
Ní school àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kọ́ṣẹ́ kankan ni?
Ah, mo kọ́ṣẹ́ o, daddy. Mo kọ́ṣẹ́ chemist, mo sì ń ṣe ready-made, torí àkọ́kọ́ tí mo òun náà ló bá mi sọ̀rọ̀ pé kí n lọ sí ṣọ́ọ̀pù, wípé kí n wá ṣọ́ọ̀pù.
Iṣẹ́ kí lẹ kọ́?
Mo dẹ̀ struggle, daddy, mo wá owó ṣọ́ọ̀pù. Ìgbà tí máa kówó ṣọ́ọ̀pù kalẹ̀, Ọlọ́run àtèmi àtòun ní kọ̀rọ̀, mo ti kówó yìí lé lọ́wọ́ pé daddy wẹ̀ gbà, tẹ́ bá ti débi tá a ti máa sanwó ṣọ́ọ̀pù ẹ̀yìn ní kẹ́ ẹ kówó yìí kalẹ̀. Ó dẹ̀ kó kalẹ̀. Mo fẹ́ ra freezer, òun náà mo kówó lé lọ́wọ́ pé ẹ gbà, ẹ lọ bá mi rà á. Kódà ọ̀rẹ́ rẹ̀ gan bú mi pé ó gbá mi. Mo ní ẹjọ́ gbá mi, ó pè mí kọ́kọ́ mi jẹ́ lára mi ju kí n lọ kówó fún ará àta lọ. Daddy wa, kí ni mo ṣèyún tán sí ni wàhálà dé, torí rẹ̀ wọ́n lé mi jáde lálákọ̀ọ́kọ́. Kò síbi tí ọkọ mi òrójọ́ mi dé pé ìyàwó òun lówó dání, ìyàwó òun ṣe.
It's alright, madam. It's alright, it's alright.
Yes, sir.
Now mo fẹ́ bí yín náà àwọn béèrè yìí, kí ni ẹ wá fẹ́ gan lórí ọ̀rọ̀ yìí?
Tí mo fẹ́ ni pé kí n mú káwọn ọmọ mi lọ, daddy, kí n lọ gbalé mi lọ́kọ̀ mi, torí ẹni tí wèrè pààyè ẹ̀ jẹ́ tó bá rí mẹkáníìkì yóò họ.
Ah, jẹ́ àwọn mẹkáníìkì ọgbọ́n ṣé mẹkáníìkì jẹ́ wèrè?
Daddy, Mo fi pòwe ni, mi ní ọkọ kankan mọ́.
Sásọ mẹkáníìkì wá jọ aṣọ àwọn tó ń sọ ohun.
Mo fi pòwe ni, daddy wa.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin mẹkáníìkì, èmi kí mo pòwe wo.
Daddy wa, ẹ jọ̀ọ́.
Ṣé kèmí wá sọ pé mi mo ṣe tí wọ́n ṣe ni ìwọ ṣe ronú òwe tó fẹ́ pa kó tó pa ni?
Sà.
Ah, kí n jọ Mo sọ pé mẹkáníìkì ń ṣe wèrè o.
Bẹ́ẹ̀ ni sà. Ok sà. Ok, ẹ má bínú sà. So mi ní ọkọ kankan.
Èmi ni Mẹkáníìkì ni wọ́n mọ̀ bínú.
Ẹ̀yin mẹkáníìkì, ẹ má bínú. Mi ní ọkọ kankan mọ́, káwọn kí n mọ tọ́jú àwọn ọmọ yẹn sẹ́rọ̀.
Ọmọ mélòó ló bí?
Méjì péré ni náà, mo sì wá yín mọ́.
Sọ ọlọ́kọ rí kó tó fẹ́?
Òun nìkan náà ni o, mi ní nǹkan kan mọ́, daddy, ẹ má jẹ́
Ọdún kèlò ní ìtẹ́ ẹ ti ń ṣe lọ́kọ láyà àbọ̀?
Ah, yóò ti tó bíi 10 o.
10.
10 kíni?
Yóò ti tó bíi 15 years.
15 kíni? Tó o foyún fẹ́ lọlé ọkọ ni àbò débẹ̀ kó tó lóyún?
Rárá sà.
Èwo ni rárá ń bẹ̀?
Ìgbà mo débẹ̀ náà mo lóyún.
Ẹ ọmọ yín kẹrẹ̀ ti wọ 15.
Kè wọ 15, daddy, 2010 ni. Ah. Ẹ wo, ẹ wo sà.
Pẹ̀lẹ́, wàhálà ni, wàhálà ni. Ẹ̀yin gan tẹ̀ ní ọdún mélòó?
Ó ti pò mí lọ́kàn pọ̀, 35.
35.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lè sọ mí kí but ẹ kámẹ́rà wa tó fàìn ní ọjà, àwọn èèyàn rí pé ẹ gbójú ọjọ́ orí yín lọ. Ẹ fẹ́ máa kó àwọn ọmọ yín lọ?
Bẹ́ẹ̀ ni sà, mi lè kọ́ ọmọ kalẹ̀ ni sà.
Ẹ fẹ́ lọ máa tọ́jú wọn?
Bẹ́ẹ̀ ni, ẹ bá dẹ̀ ti rí i pé mo lọ́kọ mi, ẹ̀ wá kó wọn. Ah, òótọ́ ni.
Kò ní lọ́kọ mọ́.
Mi lọ́kọ mọ́, daddy wa. Mi lọ́kọ mọ́.
Ìgbà wo ló kúrò nílé máa yìí báyìí?
Lánàá ni, àná lánàá náà ló kẹ́rù mi.
Wàá mọ̀ gbọ́, mọ̀ gbọ́, before àná yẹn, ìgbà wo lẹ kọ̀yìn sájà gbẹ̀yìn?
Ah, ó ti súnmọ́ mi tipẹ́, torí gbà wàhálà ó onídùú onídùú, daddy, àtìgbà tí ó sì ti súnmọ́ mi, mi ìrọ̀kùn kankan kò sí tí mi lè fi ṣépè sí.
Ìgbà wo ni?
Ọdún tó lọ ni.
Ẹ, ọdún tó lọ náà sẹ́ẹ̀ lọ ni.
Àwa gan tá a sọ ń dùn.
Inú oṣù kọkànlá.
Ibi tá a wà láti
Inú oṣù kọkànlá sóṣù kẹwàá, daddy wa, láti súnmọ́ra mọ́.
Oṣù kọkànlá sóṣù kẹwàá.
Sóṣù kẹwàá láti súnmọ́ra mọ́.
Ẹ kò jìnnà náà.
Ẹ kò ké sóúnjẹ, ké sóúnjẹ, daddy wa, ké sóúnjẹ.
Nígbà tó bá yá tó ń jẹ fọkọ rẹ ńkọ́?
Ẹ òun lè fẹ́ kó tí lóun máa fẹ́ yàwó mi, wọ́n pọ̀. Ẹ jẹ́ ń gbẹ́mìí mi sá, daddy wa. Èmi ni tí mò ń sọ nípa rẹ̀ yìí. Èmi kò ready láti pé kí n kọ́ mi nǹkan tó bá ronú pìwàdà, ó sì lè wá bá mi bí mo bá wà. Mi nǹkan o, mi nǹkan o.
Kílẹ̀ kókó yín lẹ́ẹ̀kan, Jẹ̀lílá.
Bẹ́ẹ̀ ni sà, mi nǹkan o, mi nǹkan o.
Túmọ̀ ṣe kọ́kọ́.
Ah, mi nǹkan, daddy wa, torí kò wẹ̀ mí kan láti lẹ̀ láti kọ́kọ́.
Ṣe kọ́kọ́. Ògbà tí a ti ń gbà bọ̀ wá, ìdílé kò jẹ wọn mọ́. Ọmọ tí bí tí í ṣe òsì ìdímọ́lẹ̀ kò jẹ wọn mọ́.
Alhamdulillah.
Alhamdulilayi, alhamdulilayi. Subhanallahi mili alimisani aliamudu lillahi mili alimisani la ilaha illallah mili alimisani. Gbogbo wa la mọ ibi tóbìnrin ń kọ̀dí sí bímọ ká tó sọ pé kí aláboyún ó kọ̀dí sí ná. Àti Jẹ̀lílá, Kò sí àní-àní, ẹ̀ ń sọ́fà.
Sá. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé mi mọ̀ ń sọ ọdún pé kò sí àní-àní, ẹ̀ ń go through so many things.
Ok sà.
Now, ẹ rí i pé ọkọ yìí kò ṣe gbogbo tẹ́ ẹ sọ lódùmọ̀, ṣùgbọ́n dákẹ́ nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀.
Ok sà.
Gbogbo tó bá rí ọ sọ, ẹ dákẹ́, ẹ tí òun náà sọ tiẹ̀.
Ok sà. Mo ti gbọ́ sà.
Àfíìsì àbáṣìṣì.
Sáà Alájì.
Ẹ mú kan méjèèjì.
Afis.
Mr Afis, ẹgbẹ́ ẹnu sí máa ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín. Ẹ káalẹ́ sà.
Yes sir. Ẹ ṣé gan sir.
Yes sir. Mo mọ̀ pé ẹ̀ ní.
Ilé àtọ̀nà yín náà ní dàrú.
Àmín, àmín.
Ẹ ṣé gan sir. Ṣé rí, ó ṣẹlẹ̀ wípé ṣé rí ọmọ tẹ̀ ń wò yìí, tábàlẹ̀ èèyàn burú, ó burú, tábàlẹ̀ èèyàn lè, kò sẹ́ni tí ò lè bù, kò mọ́ láì dáa. Mi mọ bí èèyàn ṣe fẹ́ tó, ó máa mú délẹ̀. Ẹ mọ̀ dẹ̀ bí adẹ̀sẹ̀jọ́ ń gbé, à ń gbé nọ́mà, à ń gbé jẹ́ pé kò sí jà tẹ́lẹ̀, but tó bá ti gbá ọ̀wà lára rẹ̀ dé, ilé wọn ò jìnnà sẹ́yìn ilé mọ́mí rẹ̀ ò jìnnà sílé wa, màá sáré lọ ọ̀dọ̀ wọn, màá lọ fẹjọ́ ẹ̀sùn torí pé mi ò fẹ́ wàhálà ni. Gbogbo ògbà mo lọ́mọ ń fẹjọ́ ẹ̀sùn pé ọmọ yín tún ti bẹ̀rẹ̀ o, tí wọ́n sáré wá bá wa. Mo ti wà lórí àgájọ kan, ó sì gbé gbàjú fún mi. Mo ti sọ pé ah, ṣé wọ́n sọ wọ́n kọ́ déètì fún ẹni pé òní ìná ló kó rí ìyá yẹn?
No, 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 no.
O sì gbé gbàjú fún mi.
No, no, tó sọ kọ́.
Mo ní sọ kọ́ déètì fún ẹni pé tó ní iná ni kò rí ìyá yẹn.
Àbí pọ́nì ló kú.
Àyè pé kúkú yìí pé kú torí ìjókòó mọ̀ tó gbé gbàjú fún mi. Tí nǹkan bá tiẹ̀ láàyè mi àti ìyí tí yóò sáré mu yóò sáré mẹ́wù yóò yá ni. Ẹ̀wù mi tó ya ìgbà kà yóò mo bá tọ́jú ẹ̀ pamọ́ sábẹ́ bẹ́ẹ̀dì ńgbà kan nígbà òya ni mo kàn lọ dànù pé kí mo fẹ́ fi eléyìí ṣe pé kò ní má dẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn yẹn bí ìjàmbá bí ìjàmbá ti ṣẹlẹ̀, má ti sáré délé wọn torí pé ìfẹ́ wàhálà náà ni tó jẹ́ pé mo avoid wàhálà. Bó ṣe wà yẹn, ó lè lock mi tó bá ti fẹ́ jáde nígbà tí ó jìnnà tí ó múra ń ra pé sẹ́ àà ṣé mo lè mú òun ṣe kinní kan ni à. So kí n bá fọ̀rọ̀ gùn ní ọ̀rọ̀ olówó dé.
Wọ́n gbà ìpọ́kùnrin lẹ́yìn o.
Òun náà mo fẹ́ táyé kọ́ọ̀tì ọ̀rọ̀.
Ẹ̀yin ò lè rọjọ́ tó.
Ní ìlera ọjọ́ tó òun mẹjọ́ rò dáadáa. Ṣé rí ilé tá à ń gbé bí kò mọ bá landlord jà ni. Àwọn landlord ni ó wà pé mi yìí ṣé nígbà bá yẹ yóò sọ pé mi ò gbìjà wọn, pé èyí landlord mò ń dúró sí nígbà wọn pẹ́nu rẹ̀ mú, kò sẹ́ni tó lè bú tí ẹ kò síbi tá a gbé landlord tó bá ti bá landlord jà báyìí, wọ́n nìkan kúrò lé ni, wọ́n nìkan kúrò lé àwọn, kò sẹ́ni tó lè bú tó mo lẹ́fídẹ́ǹsì lọ́wọ́. So kí n má fọwọ́ gùn, owó tó ní mo jẹun, ibi owó ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Owó yìí ó dàbí alájọ ojúmọ́ ni. Èmi tẹ́mi bá ti jáde tèmi lọ kó daily contribution ni, ó yá gbà lọ dáwó. Owó tó ń sọ mi ìtẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹ̀, òun ló ń dájọ́, òun ní ń gbowó. Tèmi ni pé gbà owó àjọ ni gbà ìyìn máyé, kódà ó bùkún kò bùkún, ó bùlé kò bùlé, òun náà ṣe àjọ ọ̀zù ni.
Ọ̀kájọ ni.
Ìyìn kájọ rí o, láti jọ mo ti ń dáwó, èmi ò kájọ o, mo máa ń fún lówó ni o. Ó dẹ̀ lọ mọ́ ó lọ mọ́ yóò lọ lọ sukú àwọn ọmọ ó yẹ fáìn yẹn náà ti fáìn tilẹ̀ mi torí mi ò tó mo jẹ́ ẹ̀kọ́ tó pé mi kì í ka nǹkan kún. Èmi ò dẹ̀ kí n sọ́dọ̀ èèyàn pé tó bá jẹ́ ìyàwó mi, tó bá jẹ́ lára ẹ̀, ó nọ́mà ó jẹ́.
Ah! Ọkùnrin tó bá dájọ́ lọ́dọ̀ ìyàwó ẹ̀, ó ṣe sàrà ní àwọn ọmọ náà ti kó o. Ọ̀ya Mi lé ọkùnrin mélòó nu yín lọ́dọ̀ àjọ lọ́dọ̀. Ok, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ lọ́dọ̀ ìyàwó ẹ̀ torí kó.
Láti kékeré, láti ọmọ pín ní sí báyìí, mo ti ń tọ́jú àwọn ọmọ mi. Owó àjọ yìí náà la fi ń gbéra, àdẹ̀jọ́ ń yí mọ́. So gbogbo iye ọwá tún ní mo tún jẹun lówó pé mo ń èèyàn kan náà ó lọ bú ẹnìyẹn ni o, tó bá lọ bú wọn ò ní nẹ ẹnìyẹn fìgàdí ẹ tó fìgàdí jọ ẹ lọ, tó wá lọ bá tó lọ bú ìyẹn dẹ̀ wú ẹ sọ́dọ̀, ó dẹ̀ gbé gbanú fún ẹ. Ó dẹ̀ pè mí, mo dẹ̀ pé àyàwó mi náà gbalẹ̀ ni, mo dẹ̀ sáré débẹ̀ lọ́wọ́ kan, mo dẹ̀ mú ọmọ nìyẹn lọ́wọ́ dúró, mo dẹ̀ ní o fún mẹ́fà tó gbóná, mẹ́fà tó gbóná ló fẹ́ nìyẹn. Èmi mo sì mú ẹnìyẹn lọ́wọ́ fún mo ní wọ́n gbá mẹ́fà tó gbóná. Ṣé torí pé o ti tóbi jùlọ ló fi ń gba létí?
Sọ́bìnrin lẹni àbọ̀kọ́.
Obìnrin ni. Wọ́n ti jẹ́ wọ́n ti jọ mọ́ sọ̀rọ̀ sí àwọn ilé tó yẹ pé obìnrin yẹn náà ní respect.
Ní sùúrù, ní sùúrù, normal normal kí you àfíìsì.
normal. Sá.
Obìnrin tó mú lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, òun ò ní ọkọ.
Ẹ ọkọ òsì tó sì ní ó fara kò ní.
Torí wọ́n protect ìyàwó tiẹ̀, ó mú ìyàwó ìyàwó lọ́wọ́, ó ní kíyàwó rẹ̀ ọmọ fọ́ ní etí. Ọ̀yà, continue.
So owó yẹn tó dẹ̀ ní adájọ́, owó yìí náà, owó tó sọ pé mo jẹ́ iná, ọmọ la fi tọ́jú. Kì í ṣe pé mo gbowó lọ́wọ́ ẹ̀ fi ra lẹ̀ àbí fi ra kọ́ kinní kan, ọmọ la fi tọ́jú. Àyìn tó bá dẹ̀ tọ́jú ọmọ, dandan ni kó jèrè ọmọ. So owó yẹn tó ní mo jẹ, mi ò jẹ́ lówó. Owó àjọ tí mò ń dá ni wọ́n sì ló ń gba owó, mi ò gbowó lọ́wọ́ ẹ̀, mò ń dájọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì tí ìyá tó ní kinní yẹn, nígbà tọ́rọ̀ ìjà dẹ̀ ṣẹlẹ̀ tí mo ní kó fún gbàjú ní sáà tí mo ní kó send account number, mo dẹ̀ send owó ẹ̀, o balance ẹ̀ sí ilé yìí náà ta lọ fowó ìgbà síbájọ́ ń gbé bẹ̀ ni.
Mo wà pẹ̀lú ẹ̀, ọmọ ìyá mi, mo wà pẹ̀lú ẹ̀.
Ó nígbà tí ọ̀rọ̀ oní ìyàwó tó ní mò ń kó yàwó, nígbà tá a bá fẹ́ súnmọ́ nígbà tá a bá fẹ́ súnmọ́ ìyàwó èèyàn tó ní kó òní orí ń fọ́ mi, ọ̀la ẹ̀dọ̀ ń dùn àìmọye ìgbà mo ti dọ́dọ̀ ọmọ mi rẹ̀ pé báwo máa ṣe fẹ́ súnmọ́ ìyàwó ṣe máa sọ pé nígbà tó táìmù kan mo ní tó bá lé mi síta, mo lọ ta nìyẹn láti ẹ nìyẹn.
Torí mi ọmọ béèrè kọ̀ọ̀kan.
Ẹlẹ́ẹ̀kejì tó sì ń sọ, ṣé bí ìwọ náà ti lọ ṣẹ́yún rí? Ṣé bí mọ́mí ẹ̀ ló mú ẹ lọ ọ̀dọ̀ St David tó lọ ṣẹ́yún bẹ́ẹ̀? Ṣé bí mo tẹ̀lé yín lọ nígbà tẹ́ kọ́kọ́ lọ mi sínú ẹ̀fọ́ ni ọpọlọ mi ṣe ń pè ní.
Ìwọ kọ́ ló fún lóyún tó lọ sẹ́ni.
Èmi ò mọ tó bá pẹ́ mi mo fún lóyún, kò ní lọ, kò ní gbéra lọ títí láti lọ ṣẹ́yún. Ó wá sọ fún mi pé ẹ ọmọ pọmọ jọ ń pé ọmọ méjì tẹ bí ti tó pé ẹ pé owó skul ọmọ wọn, ṣé wọn ló ń bá mi sanwó skul ni? Kí n bá jẹ gbèsè torí ọmọ, ọkùnrin ni mí, mo tó bẹ́ẹ̀ ni. Tí n bá jẹ mi tó jẹ gbèsè mi ò san, torí ọmọ mo fi ń ṣiṣẹ́. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. So owó yìí èmi ò jẹ́ lówó, owó tó bù mọ́ mi àtowó ọmọ tá a jọ tọ́ mi sì gbowó lọ́wọ́ ẹ ní ìgbà kankan lọ́wọ́ ẹ. So ibi owó kò gbé dúró. So èmi ò dẹ̀ lè ṣe mọ́ fún wọn lówó oúnjẹ yẹn ní ilé lajọ ń gbé, mo sì mọ́ fún wọn lówó oúnjẹ. Tí n bá sí ilé, tí n bá lọ ọ̀dọ̀ mọ́ mi yóò ẹ ló màá tí tún send, ó yá, màá send owó sí yín, mo ń bọ̀ lé nìsín. Àbí ṣé mi mo ṣe kí n mọ́ fún yín lówó oúnjẹ? Èmi náà ń sọ́fà, èmi náà ń sọ́fà kí n tó jẹ. N bá ti gbọ́kadà mi lọ, tí n bá gbé lọ delivery tí mo ń ṣe, èmi náà sọ́fà. Kí n bá sì tún dé, mò ń fún yín lówó oúnjẹ yín pàṣẹ pàṣẹ ni. Èyí pé èèyàn kan ló ń bá mi tọ́jú yín, èmi tí mo tọ́jú yín náà nì. Nígbà òsì gbé wàhálà rẹ̀ dé, mo sì wò pé ẹ̀hẹ́n, èyí tó sọ pé mo gbóbìnrin wálé, mo ti ń sọ fún ẹ pé ọjọ́ tó bá ilé kúrò nílé tèmi àti ẹja tó kúrò nílé, mo ló ti lọ nìyẹn o. Mo láwọn kan wá ibi tó fẹ́ wọ̀ tí wọn ò rí wọ̀, tí wọ́n wà níbì kan. Àìmọye wẹ́ẹ̀dì ọjọ́ kan tó yẹ pé ọjọ́ kejì ó ti dàrú. Ó wà ìgbàdá tí ń bá bọ̀ tí mo ti mú mọ́ra, tó bá bú mi mo mú mọ́ra, tó ṣe ò mú mọ́ra. Ó wá lọ lé yín, gbọ́dọ̀ lọ lé yín, o ti kẹ́rù ẹ̀, o ti lọ nìyẹn. Kí wàá ní kínní? Èmi náà dẹ̀ wò pé èmi náà dẹ̀ lè máa wà báyìí. Èmi náà dẹ̀ fẹ́.
Láàrin oṣù mélòó?
Bóyá a máa fà náà díẹ̀, máa lọ bí oṣù 3, àmọ́ ó máa pẹ́ díẹ̀ kó tó di pọ́n bá wa yanjú ẹ̀.
No, tí ẹlòmíì fi wọlé.
Bí oṣù 3 ni èmi ti fún gàpò, tó bá ti kẹ́rù ẹ̀ lọ ti lọ nìyẹn.
Ó dá dúró fóṣù 3 yẹn.
Ẹ̀ẹ́n, nígbà tí mo dẹ̀ tí ó dẹ̀ ti ṣe kí ni mo dẹ̀ ṣe kí ni mo dẹ̀ ọmọ yẹn dẹ̀ wà. Nígbà tó ọmọ yẹn dẹ̀ wà tó dẹ̀ ń gbọ́dọ̀ mi, àwọn ọmọ mi dẹ̀ rí, mo ní àmọ́ mi yẹn ti lọ nìyẹn. Ẹ máa kò sọmọ lọ́dọ̀ mi gbà yẹn kan, ọmọ yẹn wọ́n ń wá wọ́n lọ ọ̀dọ̀ ẹ̀ ní sọ àjọ bímọ ni, kò ní pé yẹn kan máa kọ́ ọmọ pamọ́. Sọ ọmọ tó ọmọ mi mo bí kéde pé ìgbà tó ń bọ̀ kọ́ ọmọ wálé lọ́dọ̀ yín, àjọ bí ni. So mi lè sọ fún àwọn ọmọ wa sọ́dọ̀ ẹ̀, mi dẹ̀ ní kó dẹ̀ ní kọ́ mọ́ wá sọ́dọ̀ mi. So sẹ́yìn pé ibi tọ́mọ ẹ burú dé, ọmọ mi tí n bá fẹ́ ránṣẹ́ yóò ní iṣẹ́ tèmi rán ọmọ iṣẹ́ ti pọ̀ jù, pé èmi tí mo èmi rán ọmọ iṣẹ́ tí ó tó pọ̀.
Ah no, fúnra àyàn ṣe kí ni?
Pé iṣẹ́ tí mo rán ọmọ tí mo bí nílé.
Àyàn ṣe kí ni ó àfi?
Àyàn ìrọ̀ láyàn.
Àyàn tójú bọ̀ torí mo rí pò ń lùlù sọ̀rọ̀ tó láì kọrin ìgbọ́dọ̀ lọ sọ kí ló ń lùlù sí.
Ẹ má bínú sá.
Ẹ̀ ń bínú wọn kàn án. A ní sẹ́tọ̀ ọ̀rọ̀ ọmọ rẹ pọ̀ jù.
A ní iṣẹ́ tí mo rán ọmọ mi pọ̀ jù, iṣẹ́ tó yẹ pa jọ ń jẹ́ ni.
Ṣé mi ò lè bí mo ṣe wà ní ìsìnkú náà mọ̀ òun dẹ̀ nìyí. Ọmọ yẹn sì kì í jọ kan tó yẹ pé mo lọ gbọ́ ọmọ yẹn school, mo wá lóko ọmọ yẹn dúró nulẹ̀ pé mò ń bọ̀ yín tẹ́jẹ́ náà mo wá lọ. Nígbà tí máa pàdé ọmọ yẹn wá fẹ́, ó tún wá torí ẹ̀pà, ó tún wá gbẹ́pà lọ́mọ yẹn lọ́wọ́, ó wá ọmọ yẹn inú akígbọ́lá. Mo ti ọmọ yẹn tó ń rìn bọ̀ lójú títí tó wá dà nǹkan bọ̀. Mo ní, ah, ìwọ tí mo fi lé ní sí pé mò ń bọ̀, mi ní pẹ́ dé. Ó ní mọ́mí ló ránṣẹ́. Èmi ò ní right àti ránṣẹ́, òun ló ní right àti ránṣẹ́, torí ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́kọ mọ́ mi lọ́wọ́ nínú ilé. Orí Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rí dídì. So kí n má fa ọ̀rọ̀ gùn, nígbà tó dẹ̀ dé ọ̀rọ̀ onímàṣìn.
Mo ti mark alágbèrè yẹn, mo ti mark ẹ̀.
So Onímàṣìn.
Ó ti fọ, ó ti ṣe excuse tó ń fi ṣàgbèrè fún wa. Ó lóun yìí ṣaláyà àsán, àwọn ń fowó náà tọ́jú ọmọ ni. Ètò ò tí ì bá mi analyse dáadáa, ó lóun máa ń na òun, wife beater ni ẹ́.
Mi ò kí ń ná àlàjì òun. Ẹ wò ó, mo lè wá, mo lè jókòó ńgbà mi tó jẹ́ pé yóò bú mi, ó lè gbàṣọ kó ya mọ́ mi lọ́rùn mi tù. Nígbà tẹ́mi àti ẹ̀bàjọ́ ń fa wàhálà yìí, tún mọ̀ pé mọ́mí ẹ̀ lórí fóònù pé ọmọ yín tún ti bẹ̀rẹ̀, mọ́mí ọmọ sáré bọ̀, ó máa ń lọ́sẹ̀ mọ́ mi lọ́, máa ń yaṣọ mọ́ mi lọ́rùn ni. Àmọ́ ya aṣọ tó yẹ pé mo bá tọ́jú ọ̀pá mọ́ngbà kan, mo dànù pé kí la máa fi lè ṣe pé kò sí arẹ́mọ́jà òsì àjàmọ́ parí ni ò dáa.
Ok, ẹjọ́ máa ń nara yín ni.
Ọmọ náà mi náà, àìmọye ìgbà tí ó mi ń palẹ̀ pọ̀ ìmọ̀ àwọn ọmọ mọ́ra lè rárá àjà ní kíní tí ó dé yín bẹ́ẹ̀ mi náà pé ah iná.
Ẹjọ́ máa ń nara yín ni, kì í sí òun ìwọ nìkan lọ́mọ náà, àbí?
So sá.
Ẹjọ́ máa ń nara yín ni.
Ọmọ náà mi, èmi náà, ọmọ náà mi àlàyé.
Ok.
So kí n bá ń fa ọ̀rọ̀ gùn.
Alámupara ọlẹ́ lè fọ́ sí.
Ṣáàlà àjìṣẹ́ yìí tó ń sọ ṣó tẹ̀lé mi jáde ni? Ṣé kúrú big deal wà ń bẹ̀ pé kéèyàn gbéyàwó èèyàn jáde pé àjá jáde o? Àìmọye exhibition ọmọ ń gbé lọ́ngbà pé àjá ṣeré lọ exhibition kágbá àwọn ọmọ lọ ọjọ́ bẹ ṣùbù mú mọ́tì kágbó mọ́tì. Ṣùgbọ́n gbàgbọ́ pé tá a bá ti gbé jáde, wàhálà láàbà wálé. Kí wọ́n ní big deal bẹ́ẹ̀ kéèyàn gbéyàwó èèyàn jáde pé rájọ fresh air, bàbá yọ jáde báyìí wà lọ́tọ̀ọ̀tọ̀ láàrin wálé. Ó lè lọ́mọ tá a wá bá ń bì ní ìsìn pé à ó ń fọ́ mi léè ní gbogbo èèyàn náà máa ń fẹ́ lọ́dọ̀ tiẹ̀.
Ok, ọmọ ìlú wo ni wọ́n?
À, Ìbàdàn ni o.
Ẹ̀yin kọ́?
Ọ̀ṣun ni.
Ń bo lọ́sùn?
Òṣogbo.
Ọmọ Òṣogbo, ọmọ Ìbàdàn, ok. Àwọn ọmọ yóò ní mọ sí pé o, Òṣogbo àti Ìbàdàn sí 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 Ògbómọ̀ṣọ́ ló sì kẹta.
Ẹlẹ́kẹta làjí. So mo wá gbé ọ̀rọ̀ machine ò ṣe machine, mo jáde. So ibi tí mo ṣáà ti roundabout ni machine mi ṣáà ní kíní sí báwọn mo ní sáré lọ rí pé mo ṣàṣe attack mi nìyẹn. Àwọn ọmọ sábò yẹn wọ́n ṣàgbà machine àti machine náà sá látà fi ń jẹun lé ẹ̀sìn. Mo sì ń fún yín lówó oúnjẹ, even kó wà kútù oúnjẹ máa fún machine wa ẹ̀ lórí dáadé dáadé ẹ wá gbé mi bíbá yín sáré lọ gbé ẹni.
Wọ́n gbọ̀kadà lọ́wọ́ rẹ?
Wọ́n gbà ó pẹ̀lú ìbọn ni, pistol.
Ní Sábó?
Ní Sábó, labakọjá Sábó níbi first by bí asunlẹ̀ yẹn.
Wow, dédé aago mélòó?
Bí aago bíi 7:30 ni mo dẹ̀ lọ police station níjọ́ yẹn.
Ọjọ́ wo?
Ah, ní September, bóyá September 12, wọ́n ti pọ́jọ́ báyìí mi ni.
Ok, September.
So ọjọ́ yẹn mo
ọmọ ṣe báyìí gan.
Mi ò ṣe báyìí, mo ń ṣe inú iṣẹ́ náà, mo wà dálájì. Inú òjò, àwọn òjò tó máa ń rì yẹn tó ń ṣe ìjọ yẹn náà ni pé yẹn tán wá mí pé kọ̀dọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. So mo wá délé jọ yẹn, mo lọ tiẹ̀ lọ police station gbà tó di pé wọ́n ní lọ ọmọ mo wá kinní kan, ọ̀kadà tán ti gbé. Èmi ò ṣe sọ fún mi, wọ́n ṣe ní kí n má lọ mọ́ nìyẹn pé àwọn tó ti gbé ọ̀nà ó ti jìn. So mo wá délé, mo wá sọ fún ẹ, ọ̀dẹ̀ bá ń kẹ́dùn. Next thing ní pòǹpolówó mi káàkiri gbogbo inú àdúgbò pé àwọn kinní kan wọ́n gbé o, kinní kan wọ́n gbé o, kinní kan wọ́n gbé o. Ṣé oríire ló ṣẹlẹ̀ ni? Ṣé ìdùnnú tiẹ̀ ni? So ìdùnnú tiẹ̀ ni pé kẹ́jì nǹkan mi ó ti wá wọ̀ pé ọ̀nà ti dí nìyẹn, kò síbi tí eléyìí ti lè rí solution mọ́. God so good, tó bá ti di pé nígbà tó dẹ̀ di pé èmi ò tún wá mọ̀, èmi tún wá ń fọ̀rọ̀ mi lọ. Tí bá mọ̀ ìpò ló ń ṣe mí ni mi ni máa fọ̀rọ̀ lọ náà. Mo tún wá ń fọ̀rọ̀ lọ gbogbo bí tá a bá ń lọ, àtúnjọ lọ náà ni pé jẹ́ ká tún ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Èmi ò mọ̀ ipò ń tì mí wájú ni. Nígbà tó bí ọ̀nà mẹ́ta tá a ti process tí ò dẹ̀ bọ́ sí, àkójọ fowó yìí náà jẹun ni. Ṣùgbọ́n nínú ìgbà tí ìtúwá ṣiṣẹ́ yìí náà, Aláàjì, mo sì tún fún wọn lówó oúnjẹ because máa jáde ńgbà mi, mo lè, Aláàjì, mo lè rinṣẹ́ láti ibi ńgbà mi dé Mọ́kọ́lá.
Kò jìnnà náà.
Aláàjì, mo ṣáà ń tiraka pé mo ṣáà wọ́n ṣáà ń gba owó oúnjẹ every day ni mo fún wọn.
Ìgbà tó wà lọ́kadà, kí ló ń ṣe tó fi ń rówó oúnjẹ fún wọn?
Sà, ẹ ṣe sà, mo ń ta igi náà, ṣùgbọ́n igi tí ẹ̀kọ́ ni kinní ṣe rí ọ̀kadà yẹn. Mo ní ẹ̀wọ̀n tó yẹ kó máa ń delivery fún, so tí n bá ti wá gba delivery yẹn, èyí tó yẹ kó máa fi ẹ̀wọ̀n pọ̀ ọ̀kadà máa lò, máa wá wọ mọ́tò, máa já àgbàṣọ, máa já pé wọ mọ́tò débi, wọ mọ́tò débi. Bí ò tiẹ̀ pé mi, ó ṣà ń yọ owó oúnjẹ tí wọ́n lẹ̀ ń lé mi ò dẹ̀ ṣe kí mọ́tò fún wọn lówó oúnjẹ náà síbẹ̀ náà. Ibi náà ni tí ó wá di wípé mi ṣáà mi tètè ọ̀nà àbájọ ọ̀nà bí mẹ́ta tí mo rí, mo ṣáà rí pé disappointment lọ wá. Ọ̀lẹ́lẹ́kẹ́ tí mo máa dà wò ibì kan mọ̀ ti yọ pé à já ṣe báyìí, já ṣe báyìí, pé à ó ti ń sẹ́ẹ̀tì pé Wọ́n ní kí o wá bá ń dúró fún mi. Ẹ̀gbọ́n mi ó dúró fún mi, torí èèyàn méjì náà ni mo wá. Ẹ̀gbọ́n yìí dúró fún mi, èèyàn brọ́dà mi. So wọ́n á ní kó náà wá dúró, wá ní à inú ilé mo sì ti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Next thing tó máa ṣe ní oṣù, bó ṣe fi gbé tabọ́ síta nìyẹn, bó ṣe lọ àárín pásítọ̀ yín kígbe nìyẹn: "Ọlọ́run jẹ́ kí wọ́n fẹ́ mi ṣó ń dùn, Ọlọ́run jẹ́ kí nìkan." Mo ní à ẹ, mo ní kò sí wàhálà, èmi náà sì bá pariwo kò sí wàhálà, ọba tí bá ń ṣe kò sí wàhálà. Ọlọ́run tó ń ṣe bẹ̀ kó ń dárò. Mo wá láti fún bíi complete ọ̀sẹ̀ bíi 4 pé yóò change, yóò rí ronúpìwàdà, kò ronúpìwàdà. Gọ́sọ̀gọ̀ Ọlọ́run gbé olùrànlọ́wọ́ dìde. Kìnìún yẹn padà, òun padà bá ń tún ṣe, ó dẹ̀ padà, mo dẹ̀ rẹ̀ lómi bá mi dúró, ó dẹ̀ bọ̀ sí. Ṣé ibi tí mo ti wá gbé irú nǹkan yẹn tí mo wá gbé wálé, ẹjọ́, ṣé tí n bá wá ń ṣiṣẹ́ yẹn, tí mò ń ṣiṣẹ́ oògùn tèmi, ṣé màá wá mọ inú oògùn yẹn nìwọ náà sì ti fẹ́ máa jẹ? Kò possible, torí pé ò ṣe ń bẹ̀, ò dẹ̀ lè jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ mi, mo dẹ̀ ń fún wọn lówó oúnjẹ, mo ń gbé wọn lọ school, mo ń fún wọn lóúnjẹ, mo ń ṣe tó yẹ kó jẹ, torí ẹ̀mí ò lè jẹ lọ́dọ̀, torí bó ṣe wáyé, ó lè fi nǹkan sínú oúnjẹ fún yàn, because tó bá ti ń di wípé obìnrin bá ti ń ṣe báyìí, kéèyàn kò ṣe pé gbogbo nǹkan kọ́ lóògùn, èèyàn máa ń watch focus ni. Tó bá ti bóbìnrin bá ti ń wúwà ìwà ẹni wà study, mo ti pé bó ṣe wà yìí, ó lè fi nǹkan sínú oògùn mi. Ìwọ tó ń kọ́ àwọn ọmọ sí mi, àwọn ọmọ tí mo bínú tó kọ ẹ̀yìn wọn sí mi, àwọn ọmọ yẹn, bí mo ṣe wá ta ní, mo tún fẹ́ ra pure water, mo ní káwọn yẹn lọ máa ra pure water. Ọmọ yẹn ò dá mi lò, àfìgbà tí yẹ tó sọ pé kó dìde. Ọmọ tó yẹ pé tí mo bí, tí mo ń tọ́jú, tí mo ń sanwó school, tí mo sanwó oúnjẹ, ìwọ wá ń control àwọn ọmọ èmi gọ́fẹ̀ lè máa control mi. Ó ń sọ fún mi pé mi ò lè rán àwọn ọmọ mi ń ṣẹ́gẹ́ mi tó bá dé. Mo dẹ̀ sọ pé òótọ́ ni pé wèrè ó lè jẹ́ wèrè abiyamọ, wèrè abiyamọ náà lèmi náà, èmi náà lè fọmọ tèmi lẹ̀ o. Mo tó yóò gbọmọ wá ń gbà tó ń bọ̀ ń lé yín. So ìwọ́de lọ́kọ́ ló ń bá mi tọ́jú ọmọ, mo sì ń ṣe tó yẹ kó ṣe lórí ọmọ, mo ń jìyà. Èmi náà sọ bó ṣe ń sọ́ọ̀gù, lèmi náà sọ́ọ̀gù, ṣé bá jọ ń ja mọ́ra wọn ni pé yóò jọ ń ja wọn jọ kan. So èmi náà kéré pé èmi náà kó, èmi náà lówó lọ́wọ́, èmi náà ń ṣiṣẹ́, mo struggle ní tí máa ire ní tèrè tí bá rí, mo sì máa ń fún ọ, o sì ń gbà.
Àǹtí, ṣé lóòótọ́ ni ọkùnrin yìí ó ti dé level kó rán àwọn ọmọ rẹ̀ níṣẹ́, kó ọmọ ṣẹ̀ṣẹ̀ máa dúró de directives látọ̀dọ̀ rẹ̀?
Ah, ó ṣe Alájí, ó ṣe níbi lónìí, ó tún ṣe.
Rárá, dádì wa. Ṣe rí?
Àti má pa àwọn èèyàn.
Àwọn ọmọ yẹn wà níta.
tí wá kónú àwọn ọmọ yẹn débi wípé inú wọn débi pé ibi tó ń bá rí bàbá wọn gan gbà máa sọ pé ṣé èmi mò ń bá yín wí ọdún àṣìbá tó bá sọ pé ẹni tí dáàdi yín pè mí ní èmi tí mò ń bá ọmọ mi sọ̀rọ̀, òun tí òun kọ́ òun làdúrà tó ní mò ń ṣe ń jọ sí tó lé mi ṣàdúrà, àdúrà tó máa ń ṣe prayer ní lóru ní èmi ò yẹ kí n máa gbọ́.
Àwọn ọmọ yẹn wà.
Èmi máa ń tan rédíò tó máa ń gbọ́ lóru, mi kì í sùn ọ̀rá tí máa ti ra yí máa ń yín lọlẹ̀, àgọ́ máa bẹ̀rẹ̀ lágbàtà máa ń focus, mo máa ń focus, máa ń tẹ̀lé ni. So ṣé ìgbà tó dẹ̀ ń gbàdúrà, ṣé kí n má ṣàdúrà ni? Mo dẹ̀ ní gbogbo ẹ tó bá kọ̀yìn ọmọ mi sí mi, Ọlọ́run ó kọ̀yìn sí, because mi lè sọ pé o fẹ́ràn àwọn ọmọ ṣẹ́ kí ni káwọn ọmọ kọ́ mọ̀ dẹ́ lóhùn. It's not possible. Àjọbí lóòótọ́ ni. So bọ́ọ̀ wá ṣe wá máa kọ̀yìn àwọn ọmọ tèmi sí mi, ó lè kọ̀yìn ọmọ sí mi, torí mò ń ṣe tó yẹ kí bàbá ṣe lórí ọmọ, mò ń ṣe ní tó yẹ kí n dẹ̀ ṣe lórí tiwọ́ gan, mò ń ṣe, torí o sọ pé o fẹ́
Kò jẹ́ kí n wí, kò jẹ́ kí n wí bóyá kẹ́kọ̀ọ́ dáa ni.
tó sọ tiẹ̀ nígbà tó sọ tiẹ̀.
Wọ́n ti padà bí mí ní question.
O ló fẹ́ gbowó kan nísì, yóò jẹ́ òlè kí mọ́ ti délé, o lè ní kò sówó kan lọ́wọ́ yín o. Ẹ jọba wa send o, orí fóònù ní ti send o. Ọmọ kan bẹ́ẹ̀ lé wa tí màá sáré send owó sí pé ó yá, ẹ lọ gbà báyìí, mo ti bá yín ṣe, ó yẹ lọ gbà. Kò dẹ̀ sojúmọ́ kan kí mọ́ fún yín lówó oúnjẹ. Ó wá máa ọmọ yẹn, ó wá kọ̀yìn àwọn ọmọ yẹn sí mi. Ìyí tó gbé wá kọ́kẹ́ láti láyẹn pé òun ò fẹ́ fọmọ́lẹ̀, èmi náà dẹ̀ lè fọmọ́lẹ̀, torí èmi náà sì bímọ kan síta. Méjì náà lèmi náà bí, bó ṣe jẹ́ méjì lọ́wọ́ yẹ lèmi, àwọn ọmọ jẹ́ méjì lọ́wọ́ tèmi náà, so èmi náà lè fọmọ tèmi lẹ̀, torí ọmọ ni mo ṣe ń jìyà, torí ọmọ mo ṣe ń ṣiṣẹ́. So ó fọwọ́ ẹ̀fà jọ̀lọ̀ tán nísìn, ó wá já mẹ́ lójú. Mo dẹ̀ ń sọ fún gbà yẹn pé àpàyìndà kìíní ò ní láìka àwọn tó ń kó ẹ gan, àwọn wádà lónìí, wọ́n kó ẹ, wọ́n tiẹ̀ sí mi tó.